Ní báyìí, ẹ jẹ́ ká bọ́ sí ìpele mìíràn lórí ètò àjọrò. Láyé òde òní, a rí i pé àwa lọ́mọge, a fẹ́ràn láti máa múra dáadáa, ká sì máa wọ aṣọ fáwọn bọ̀dá. Ó dá lóòótọ́, nítorí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àmọ́ ṣá, ọ̀kan lára àwọn ọba aládé nílẹ̀ Yorùbá tó sì jẹ́ pé ọ̀kan gbòógì nínú àwọn ọba náà ni wọ́n, èyí tí ń ṣe àrólé Oòduà, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Kábíyèsí, mo kéré adé o. Àwọn bá sọ̀rọ̀ jáde lórí ìmúra arábìnrin olórin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tẹ́ni. Wọ́n sọ wípé bó ti múra kò fara sílẹ̀, ó sì jẹ́ wípé pẹ̀lú pé kò tiẹ̀ ṣera sílẹ̀, òkìkí rẹ̀ tàn káàkiri àgbáláyé. Kí ni ohun tí ẹ lè wí sọ sí, pàápàá jùlọ àti nípa eré ìdíje tí a mọ̀ sí BB Naija Lockdown tí wọ́n ṣe báyìí lọ́wọ́lọ́wọ́?
Lórí ọ̀rọ̀ ara mímọ́, ṣe rí, èmi máa ń fẹ́ láti wà careful nírú àwọn nǹkan báyìí, torí ná n tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Bẹ́ẹ̀ kẹ̀, mo mọ̀ wípé lóde òní a máa ń sọ wípé iyì Yorùbá ni wípé à ń wọṣọ, à ń bo ara. Òótọ́ ni. Àmọ́ tí a bá wo àwọn àwòrán táwọn òyìnbó yà nípa àwọn Yorùbá náà ní nǹkan bíi 1800, gbogbo àwọn yẹn, wọn ò bo ara bá a ṣe ń bò sí. Ṣíṣí ilẹ̀ wà ń bẹ̀. Tá a bá ibi tó sì jẹ́ pé wọ́n sì di àṣà Yorùbá mú, àwọn ilẹ̀ Dàwọ̀mí pópó nǹkan, tá a bá débẹ̀, tá a bá wọnú abúlé wọn, a máa rí i pé ìran tá à ń rí gan. So kò í ṣe wípé ara ṣíṣí ilẹ̀ yẹn gangan ni ń tà ń takò, àmọ́ ìdí tí a fi ń ṣí ara yẹn sílẹ̀ kò yé.
Lẹ́yìn ìbọ̀dá náà.
Tọ́ bá tiẹ̀ sílẹ̀ fún bọ̀dá nìkan, ṣèbí kò bá dà, wọ́n ń ṣílẹ̀ níṣì ẹ̀wọ̀n kò yé wípé òrè o, wàrà o, wàrà jà ọjà rèé. So ohun tí bàbá ń takò gangan kì í ṣe wípé bí wọ́n ṣe múra, àmọ́ ìdí tí wọ́n fi ń múra. Ẹ múra láti kàn fi ẹ̀wọ̀n, láti fi wojú àwọn èèyàn tó ń wò. So èmi gbàgbọ́ wípé kò dìgbà tí èèyàn bá ṣẹ̀ sọra ẹ̀ di kéèyàn simulate aṣẹ́wó.
Gbàyẹ̀mí wò.
Èèyàn ò nílò àti ṣèyẹn kéèyàn ò tó. Àmọ́ wọ́n ní ọmọ táyé bí òun láyé ń pọ̀n. Ohun tí ayé ti dà nìyẹn. Mo believe pé nǹkan tí àwọn náà wò nìyẹn tí wọ́n fi ń ṣe nǹkan ṣe. Wọ́n wò pé báwọn bá ṣe, wọ́n rò pé ká bá dẹ̀ sí wo, bá wò dáadáa náà, wọ́n dẹ̀ ṣe, wọ́n rówó wọn náà. Lórí ọ̀rọ̀ BB Naija, ṣe rí ìyẹn, mi ò lè, kábíyèsí bàbá wa ni o, èmi ò lè gbó bàbá lẹ́nu. Àmì mi kàn wò ó pé tá a bá wò ó láti ìhà ibòmíì, ó kàn dàbí bí n táwọn èèyàn máa pè ní palliative measure fáwọn Nigerians ni.
Lọ́nà wo?
Torí tá a bá wò àwọn Nigerians, bá a bá sọ̀rọ̀ lórí ètò ìjọba, ọ̀rọ̀ wa ìmúlẹ̀. Bá a dìbò, ìbò wa ò count. Ẹni tí ó wọlé náà ni ó wọlé.
Wọ́n sì ní kẹ́ wá gbá ké.
Wọ́n á ní pé ẹ jọ, ẹ jáde, ẹ lọ gba kíní kan ìdìbò yín, voters card yín. Mo jáde, mo lọ fún voters card mi dọ̀tún la ń tí ì rí gbà. Fún ìdí èyí, àwọn Nigerians wò ó pé kí tún ló kù ní òṣèlú táwọn lẹ́nu bẹ̀? Kò sí ibi kan ṣoṣo táwọn ti lẹ́nu ní òṣèlú bẹ̀, BB Naija. Táwọn bá dìbò, ìbò wọlé, tí wọ́n mọ̀ pé ẹni táwọn bá dìbò fún ó ní ó win ni, ẹni táwọn bá dìbò fún wíìkì ó ní ó, eviction ò lè gbẹ́ni tán dìbò fún lọ, ìyẹn possible. So tá a bá wò dáadáa, àwọn Nigerians wọ́n ti fìyẹn ṣe comfort system instead kí wọ́n da passion wọn síbi tí ó yẹ, àmọ́ tí wọn ò ti gbà á, torí ó yẹ lóòótọ́ tá a bá fi passion wa sínú politics, àmọ́ wọn ò gbà á. Ó jẹ́ èyí wọ́n dà wọ́n pé ó dà, ẹ jẹ́ a gbé passion wa síbòmíì. Tí bàbá bá wá fẹ́ kí Nigerians káwọn náà kàn gbé ojú kúrò ní bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, kàn jáwó lápọ̀n tí yóò yọ, kàn gbómi lákàn, ẹ kí bàbá fún wa ń kòkó, kàn ràn wá lọ́wọ́. Wọ́n dẹ̀ súnmọ́ àwọn bàbá tó wà lókè yìí, wọ́n súnmọ́ gbogbo ńgbà bí gbogbo wọn ò bá contest, ọ̀dọ̀ bàbá wọn ti gbàdúrà wáṣẹ̀. Tí wọ́n bá lè bá wa tò ó bá ń látòkè, ọ̀ọ̀ mélòó mélòó á pa TV bàbá fẹ́ ṣe.
Àní orí Nàìjíríà àwọn ọmọ bí olóṣèlú kan ló kù tá a fẹ́ Ìpínlẹ̀ Èkó ṣe fẹ́ bá wa jáwọ́ rẹ̀ sí gbogbo ẹ̀, wàhálà tó wọ ọkọ̀ ni.
Àbí? Àbí o.
Tó ẹ ṣe gan tí ẹ sì fi èròǹgbà tí ń hàn lórí eléyìí tí a sọ tán báyìí lọ́wọ́lọ́wọ́.
Àmọ́ ní báyìí, nǹkan tí mo fẹ́ ká tún jọ ṣàgbéyẹ̀wò lórí ẹ̀ báyìí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó mú mi lọ́kàn dáadáa. Ìdí tí mo sì kó dé mú mi lọ́kàn ni pé òbí náà ni gbogbo wa. Ǹjẹ́ ọ̀nà owó gan náà lè gbé gbà láti lè tọ́ ọmọ wa, tá bá wò pé ọ̀nà báyìí, a rí pé ọ̀nà tọmọ yìí ń tọ̀ kò dára tó, tá bá wò pé ọ̀nà kan wà ńlẹ̀ tó yẹ kó tọ̀, ọ̀nà owó gan náà lè gbé gbà tó yẹ pé ọmọ yẹn kò ní rí wa bí ni pé à ń là á lẹ̀ fóun pé dandandandan gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí òbí? Nítorí pé a máa ń sọ̀rọ̀ nípa òbí náà lórí ètò àjọrò, ó sì ṣe kókó, ó ṣe pàtàkì, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní mìíràn ló yẹ pé òbí máa ní àfojúsùn tó dára fún ọmọ, ṣùgbọ́n ọ̀nà tó ń gbé gbà pé tipátipá tí kòkó ni ọmọ náà, ó ṣeé ṣe kó má rí nǹkan tó dá ń bẹ̀, ó dé jẹ́ pé ìdàkejì ló mọ máa rí. Ọ̀nà wo la lè gbégbà gẹ́gẹ́ bí òbí láti gbọmọ wa ní ìmọ̀ràn? Bẹ́ẹ̀ yìí nísìnyí, ẹ jẹ́ òṣèré oníṣe láti ìgbà kékeré yìí, àmọ́ gbà tẹ́ ẹ̀ ń dàgbà, ẹ wò pé, ah, àwọn ìtọ́ bàbá báyìí ó ní ṣe pẹ̀lú òṣèré, ẹ jẹ́ ń lọ kà sí, ẹ fi lọ sí ilé ìwé ẹlẹ́ẹ̀kọ́ gíga láti lọ kọ́ nípa ẹ̀. Ọ̀nà wo la lè gbégbà gẹ́gẹ́ bí òbí?
Àwọn ẹ̀yin Yorùbá náà lè máa ń sọ pé àlàyé ni bàbá ọ̀rọ̀. Kò sí òbí náà láyé yìí, àfi òbí tí èṣù bá finú ẹ̀ ṣe lé. Kò sí òbí náà láyé tó máa gbàdúrà pé kóun bímọ kó má yàn, kó má yànjú. Àmọ́ ó máa ń dáa kóbi kó nígbàgbọ́ nínú ọmọ tóun náà bí, wípé ọmọ yìí náà ó fẹ́ nǹkan tó dáa fúnra ẹ̀. Olùkọ́ ni òbí jẹ́, àmọ́ scheme ẹ̀kọ́ yẹn kì í ṣọwọ́ òbí yẹn ló wà, ọwọ́ Ọlọ́run tó dá ọmọ yẹn ló wà. Ohun tó yẹ kọ́mọ yẹn mọ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Fún ìdí èyí, kò ní dáa kóbi wá sọ̀rọ̀ ẹ̀ di ohun tí mo fẹ́ kó ṣe lélẹ̀, tó o bá dẹ̀ ti ṣe, mo kọ̀ ẹ́ lọ́mọ nìyẹn. Rárá, rárá, ìyẹn kì í ṣe ọ̀nà tó tọ́ láti tọ́ ọmọ. Tí a bá ní ètò kan fún ọmọ pé, ah, ó dẹ̀ máa dáa kọ́mọ yìí ṣe báyìí, ẹ̀tọ́ ni pé ká pè é jókòó, ká sọ fún un pé torí nǹkan báyìí, torí nǹkan báyìí, torí nǹkan báyìí ni mo ṣe sọ pé kò ṣe lè. Kóun náà wá sọ pé, ah, daddy, ń tẹ́ sọ̀dà o, àmọ́ torí nǹkan báyìí, torí nǹkan báyìí lèmi náà fi fẹ́ ṣe báyìí. Ká wá wò pé ó dáa, ìwọ fẹ́ ṣe báyìí, èmi fẹ́ kó ṣe báyìí, ó yá, ṣe báyìí da ìgbà báyìí. Bóyá ọmọ yín sọ pé okay o, òun fẹ́ di rap star, òun fẹ́ máa rap. Ẹ̀yin dẹ̀ sọ pé, ah, law ni mo fẹ́ kó o ṣe. Ó dáa, tó bá jẹ́ pé dandan lẹ fẹ́ kó ṣe law, ó yá, jókòó, mi ò lóò ní ṣe rap, mo máa máa mú ẹ lọ studio, wàá máa ṣe, ó yẹ wàá rap. Tó bá yẹ ti rap tán, lọ school. Tó bá ti dé ní holidays, màá máa san owó tó máa fi lọ studio.
Àwọn lọ ṣe Bàdó snare.
Lọ máa ṣe Bàdó snare, kò bá àbí àwọn tó bá ti dé school tán táyẹ̀ wọ́n rùn. Ẹ mọ̀ ìyẹn, ọ̀nà méjèèjì, eléyìí win, eléyìí náà win. So nírú case báyẹn, ọmọ yẹn ò ní wò bí ẹni pé wọn ò fẹ́ gbọ́ tòun rárá. Ibi tí àwọn òbí kan ti máa ń ṣe nìyẹn, ibi táwọn ọmọ náà táwọn náà ti máa ń ṣe nìyẹn. Ọmọ náà ò fẹ́ gbà. So àlàyé, àlàyé ni bàbá ọ̀rọ̀. Ẹ jẹ́ ká là kó yẹra wa.
Ẹ jọ̀wọ́, ó ní kẹjẹ́ ká là á kó yẹra wa. Ó ní àlàyé ni bàbá ọ̀rọ̀. Tọmọ bá sọ wípé ọ̀nà báyìí lòun fẹ́ gbégbà, ẹ̀yin òbí náà jẹ́ ká fi ojú ṣùnùkùn wò dáadáa pé, ah, ṣọ́nà yìí tọ́, ó dáa, jẹ́ ká jọ ṣe báyìí. Ìwọ gba ìdá kan bẹ̀, kémi náà gbàdá kan bẹ̀, ká wá gbé yẹ̀wò bẹ́yà ó máa gúnrégé fún wa. Tó bá sì jẹ́ lọ́nbẹ̀, ó dowó náà ni. Ó lè lọ́bà ọmọ jẹ́ kí n ṣáà ti náwó kọ́ ló ń ṣàánú wa ní. Ní báyìí, ohun tá a wàá sọ lórí ẹ̀ báyìí, ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ǹbáyé wa nílẹ̀ káàárọ̀ jíire. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé tá a bá wo àwọ̀ tá a ní, nítorí pé a jẹ́ èèyàn dúdú lótìtọ́, a ní àwọn èèyàn aláwọ̀ dúdú wa yìí náà tó jẹ́ pé wọ́n ń pupa bí àwọn ará ìlú Oǹdó nǹkan kan, wọ́n á máa pupa ń tiwọn láì tiẹ̀ fi nǹkan kan para, bọ́ tiẹ̀ lórí wọ́n á máa pupa. Àmọ́ ṣá, àwọ̀ dúdú tá wá nìyí nílẹ̀ káàárọ̀ òjìrì, a ní àwọn alágbára, a ní àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé. Tá a bá ní ká wo adé tí wọ́n pè ní adé àrè, adé ìṣẹ̀ǹbáyé ni, adé tó ní agbára ni. Bó ti jẹ́ wípé àwọn awuyewuye kan lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa adé àrè, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí, adé àrè kìkan kì í ṣe adé lásán. Àwọn adé tó kù wọn máa ń forí balẹ̀ fún ni. Àmọ́ gbogbo àwọn agbára ìṣẹ̀ǹbáyé tá a ní yìí, àwọn òyìnbó míì, èmi máa wò wípé ó ṣeé ṣe kọ́ mà nágbára tó wà nílẹ̀ káàárọ̀ òjìrè, àmọ́ ọ̀nà tó ń gbà á lo gbogbo agbára títí wọn, wọn á máa ṣọkọ̀ bàálù òfurufú, wọn á máa ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó mọ́ máa rìn lójú òpópónà. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀ǹbáyé wa, kí ni ìdí tí àwa nǹkan ṣe sí tó jẹ́ wípé àwa fọwọ́ tẹ̀ ẹ́ mọ́lẹ̀? Láàárín àwọn alágbára náà, àwọn ilé ìjọsìn tó jẹ́ pé wọ́n ní agbára náà, ọ̀kan lára náà ni olùdásílẹ̀ ilé ìjọsìn ti Kérúbù, Mósè Orímọládé bẹ́ẹ̀ àti ẹ̀bá wọn ní bọ́mọdé ò bá bá tàn, àbárọ̀bá, àrọ́bá sì ní bàbá tàn. Wọ́n ń jẹ́ kó máa yé wọn wípé alágbára kan ni ènìyàn ni wọ́n jẹ́ nígbà tó wà nílé ayé. Àmọ́ tó bá jẹ́ pé ó bá jẹ́ èèyàn funfun ni wọ́n ni, ó ṣeé ṣe ká máa bọ wọ́n bì. Àmọ́ torí pé ó jẹ́ èèyàn dúdú, a kò dárúkọ wọn gẹ́gẹ́ bí alágbára lásán ni. Bẹ́ẹ̀ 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 náà ni a ní àwọn ìṣẹ̀dáyé, àwọn ìṣẹ̀ǹbá tá a bá tó jẹ́ pé agbára ni wọ́n, tó yẹ pé ó yẹ ká ṣàmúlò ẹ̀, ṣùgbọ́n a pọ́n wọn lé. Kí ni ohun tẹ́yin rí sí?
Nǹkan méjì ni mo rí sí. Ìkíní, àkọsílẹ̀ ń dà wá láàmú. Ní ilẹ̀ Yorùbá ti ìgbà kan, ká má tiẹ̀ sọ ilẹ̀ Yorùbá nìkan, nílẹ̀ adúláwọ̀, níbi tó pọ̀ jù nílẹ̀ adúláwọ̀, a ní àkọsílẹ̀ nígbà láíláí. Fún ìdí èyí, a wá ní nǹkan tá a lè máa tọ́ka sí gẹ́gẹ́ bí n tá a kọ lẹ̀ pé nígbà báyìí wọ́n kọ wípé ẹni báyìí ṣe báyìí, ẹni báyìí ṣe báyìí. Ẹ dẹ̀ mọ̀, ọ̀rọ̀ òkèèrè bí ò lè kan yóò dín. Àtẹnudẹ́nu ní gbogbo ìtàn. Nígbà ayé bàbá Kúrúnmí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Àwọn ará Ìbàdàn sì rèé, wọ́n ò fẹ́ sọ tiwọn kó gbè wọ́n lẹ́sẹ̀. Àwọn ará Àjàyè, àwọn náà ò fẹ́ sọ tiwọn, yóò gbé Kúrúnmí lẹ́sẹ̀. Fún ìdí èyí, ìtàn máa wá takora wọn. Eléyìí ò wá jẹ́ ká mọ akọni yàtọ̀ sẹ́ni tí ò kọni. Èyí ò wà báwọn. Ẹlẹ́ẹ̀kejì wá ni wípé láàárín ara wa gan, àwa gan èé gbéra wa níyì. Àwọn Yorùbá ní aṣọ ọ̀nà ní fìyẹ́ ẹ̀ gbọ́kọ̀, ọmọ ọ̀sán ní kókó ń kó bá yẹ.
Àbí wọ́n ń lù dáadáa báyìí, kó máa jábọ́ lórí.
Ànàfẹ́ ẹ̀ kú. Ẹ ṣe rí, báwa náà bá wòra wa, bí wọ́n bá ní ọmọ Yorùbá yìí, ó ń gbérí, ó máa ń ṣe báyìí nídìí iṣẹ́ báyìí, ó máa ń lówó nídìí business wọn, ní kíni ó tẹ́ǹdì ni, kò ṣe kíní kan kíní kan. Kàkà ká wo bó ṣe ń ṣiṣẹ́ yìí, káwa náà tag ẹ̀, ká pè ní bóyá industrialist kíní kan kíní kan kíní kan. Irọ́ ni, àwọn ní àlọ́ tẹ́ǹdì ni, ọmọ ìlú wo ni? Ìjẹ̀bú. Ó ti tán. Bàbá ní ọmọ yìí ó sáyátì lórí kíní. Àmọ́ wọn ìbọn máa ń lo drug ni. Ó lo drug ni ọmọ yìí. Ṣé Nàìjíríà máa ń sáré tó yẹn? Ó lo drug ni. Gbogbo nǹkan báwọ̀ wọ̀nyẹn ni ò jẹ́ kí àwọn òyìnbó gan kà wá sí. Gbogbo a máa ń gbọ́ ìtàn, a máa rí, a máa ń sọ pé ní ilẹ̀ òkèèrè, l'Amẹ́ríkà, ní gbogbo ẹ̀, a máa ní àwọn physician tó dáa jù, ilẹ̀ adúláwọ̀ náà ti wá. Wọ́n á ní pé wọ́n ṣe operation wá successful, ọmọ Nàìjíríà ló wà nídìí ẹ̀, kíní kan kíní kan. Ní Nàìjíríà yìí ṣáà ni ọmọ Nàìjíríà tó wà ní Amẹ́ríkà, ọmọ Nàìjíríà ní first person tó yọ oyún, tó ṣe nǹkan tó yẹ kó ṣe nínú, tó dẹ̀ dá ọmọ yẹn padà, tó dẹ̀ sì wà láàyè.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Àmọ́ ká ní pé ilẹ̀ ìlú wa, à ní pọ́nlé. Àwa fúnra ara wa, à pọ́n ta ní. Kò sí bọ́n ṣe máa bá wa pọ́n ta, bó ní bá bá ṣe gbégbá ẹ̀, bí wọ́n ṣe bá gbé. So èmi ò rí àwọn òyìnbó bá wí wípé wọn ò kà wá sí. Ká nípa wa fúnra wa, agbájúmọ́ tilẹ̀. Gbogbo ohun tó jẹ́ tiwa, agbájúmọ́. A need validation òyìnbó. A need láti, ṣé àwọn òyìnbó máa ń béèrè lọ́wọ́ wa pé ká pọ́n àwọn tí wọ́n lé ni? Wọ́n á kàn pọ́n lé ni, àwa náà join, a máa pọ́n lé. Báwa náà bá pọ́n tiwa lé, kò sẹ́ni tó máa bí wá, wọ́n á bá wa pọ́n lé.
Wọ́n ní ẹ jẹ́ ká pọ́n lé, tá a bá ṣe pọ́n tiwa náà lé náà náà ṣe bá wa pọ́n. Tó o bá pọ́n mọ́ínmọ́ín rẹ̀ tó ṣe gudugudu, bó bá sì ti pẹlẹbẹ, bẹ́ẹ̀ náà ló ṣe bù jẹ. Ṣèbọn ní pé ibi pẹlẹbẹ la ti mọ́lẹ̀ jẹ, àmọ́ ńgbà tó gbogbo rẹ̀ bá pẹlẹbẹ, á kúkú jẹ gbogbo pẹlẹbẹ náà ní kọ́ náà ṣàánú. Á máa jẹ gbogbo pẹlẹbẹ ni.
SIM card.
Ọlọ́run ṣàánú wa ni. Tó ẹ̀yin olólùfẹ́ wa nílé, a fẹ́ kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa nípa ohun èròǹgbà titi yín gangan lọ́nà tá a lè gbé gbà nílẹ̀ káàárọ̀ òjìrì, nílẹ̀ adúláwọ̀ pátápátá, tó jẹ́ wípé gbogbo nǹkan tá a ní kò kàn ní lọ bẹ́ẹ̀ fún wa. Tó nítorí pé ìmúra wa, àṣà ìmúra ó ti ń lọ, àṣà èdè sísọ ó ti ń lọ, oúnjẹ jíjẹ ńkọ́, ṣàwámà àti písà là ń jẹ káàkiri, a jẹun gidi mọ́. Bákan náà, tá a bá ní wí ká wá wo àṣà ìsọ̀rọ̀ sí, a ní ìbọ̀wọ̀ fágbà mọ́ rárá rárá. Kódà tẹ́ ẹ bá rárúgbó nínú ọkọ̀, a lè dìde fún wọn. Nítorí àwọn nǹkan tó jẹ́ pé a fi ń pọ́n àṣà ilẹ̀ káàárọ̀ òjìrì lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, ó sì ti sọnù mọ́ wa lọ́wọ́. Olóyìnbó a máa sọ wípé tá a bá wo ẹni tó náṣà jù, wọ́n ní ẹ máa bọ̀ nílẹ̀ káàárọ̀ òjìrì. Kódà kó o ti rí ẹlẹ́ẹ̀mẹ́ta, wọ́n máa tú ẹ kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àmọ́ àti wọ́n á fi àti lajú, àti lajú, àti sọnù. Ẹ jọ̀wọ́, wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu, kí ló ṣe? Ó sàpòyàkọ́. Ẹ wo, èmi náà yí padà, Tèmítáyọ̀ Àmànà Abọ́ládé lèmi jẹ́ lórí ètò Àjọrò lọ́jọ́ tòní.
Àti Àjírẹ́bí. Ṣùgbọ́n kó tó di pé máa lọ, Sam Àjírẹ́bí, ẹ máa ní láti sọ fún wa iṣẹ́ tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ àti àwọn àfojúsùn tẹ́ fẹ́ káwọn olólùfẹ́ máa wò àti nípa bàbá. Torí bàbá mi wọ́n ṣe àwọn òyìnbó yẹn gan máa fẹ́ kẹ́ ẹ sọ tó dágbére fáwọn olólùfẹ́.
Ah, ẹ rí bàbá ẹ tó gbé èbó. Ah, ẹ ṣé gan ni, inú mi dùn láti wà lórí ètò yìí lónìí. Ah, oríṣiríṣi ni nǹkan tí ó sì wà ní inú kúlà tá kódà kò sínú kúlà gan àti ìṣètàn, ó ti fẹ́ẹ̀ jiná tán, tí gbogbo èèyàn ó máa rí. Iṣẹ́ tèmi fúnra mi yóò máa jáde láìpẹ́. Èmi náà dẹ̀ ń ṣe àwọn iṣẹ́ ìdarí fíìmù, mo dẹ̀ ń kọ oríṣiríṣi. Oríṣiríṣi ní iṣẹ́ tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ á jáde.
Àmọ́ ẹ̀ tí ì sọ òyìnbó. Ẹ̀yin kò lè lóyìnbó, ṣùgbọ́n nígbà tí a bá ti ń gbọ́ bàbá ẹsẹ̀ yọ kan. Tó owó díjọ́ mìíràn, ọjọ́ wẹ̀rẹ̀ tẹ́ màá bá mi pàdé lórí ètò àjọrò mi ò kúkú yípadà. Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi jẹ́. Ìbànújẹ́, ọ̀tẹ̀, òṣì kò ní wọ́n lé yìí o lágbára Lédùmarè. Bá mi dágbére lẹ́ẹ̀kan sí i.
Ṣé gan ni o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́sẹ̀, àní etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ọlọ́run ò ní jẹ́ kí ariwo yé pa òṣè kó kángun sí ẹnì kankan nù wá. Ariwo ayọ̀ làá máa gbọ́ nílé ẹnì kankan wa. Ẹ ṣé gan ni. Samuel Ọlásẹ̀yìndé òun lórúkọ tèmi.
Ẹni rún gbèsònù bí kì í ṣe bí ọmọ. Ó dàbọ̀.